Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní kẹ́ni ẹ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n sáré ṣe lè kí n tó parí, ká tó parí show. Ẹ̀gbọ́n kan ó wà ní Naija, èèyàn kan ní UK. Màmá yẹn àgbàlagbà, wọ́n ti wà ní UK tipẹ́. Wọ́n dẹ̀ dupe ẹ̀gbọ́n yẹn, wọ́n dupe ní 3.5 million. Wọ́n láwọn fẹ́ gbé wọlé. Tẹ́ni yẹn bá wà lórí show, ìtorí mo sọ pé mo máa gbé wọlé, kó jẹ́ kí n mọ̀ ká tó parí, kí tètè gbé yín wọlé kẹ́ lè sọ̀rọ̀ yín, ẹ jọ̀ọ́. So wọ́n ní wọ́n fẹ́ bá wọn ṣe visa UK. So páwọn ẹjọ́ táwọn ẹ̀gbọ́n yẹn bá wà tó bá mi sọ̀rọ̀ tó àdé gbogbo mẹ́sì tó sẹ́mi, èmi ò lè kà sọ tẹ́ bá jọ dà yẹn pọ̀ sí ní ìṣẹ́jú kan kémi mọ̀ ni. So tẹ́ni yẹn bá wà ń bí, mo ti ní kó tó bá wà ń bí, ẹ signify, jẹ́ kí n mọ̀ pé ẹ wà lórí show ìbí orí TikTok àbórí kínní. Mo fẹ́ kẹ́ fẹnu yín sọ nǹkan tó ṣẹlẹ̀, so ká tó bẹ̀rẹ̀ case yẹn. So but mo gbọ́ voice message màmá yẹn. Màmá yẹn ṣe voice message, wọ́n dẹ̀ ṣe fídíò ibi tán ti owó tí bọ̀bọ́ yẹn send sí wọn tán ti kà á wípé owó tó send sí mi ni mo ṣe lọ gba owó yẹn ni owó yẹn jẹ́ pa ẹ̀ owó lẹ̀ ná ní UK ebi pa ẹ̀ kí ná ná pounds, pounds. So wọ́n show pounds yẹn, fídíò ẹ̀ wà lọ́wọ́ mi àti voice message wọn. Wọ́n lábúrò àwọn kan ń ṣiṣẹ́ pẹ̀lú immigration àbí nǹkan ìyẹn lẹ́yìn ló mú òun mọ̀ wọ́n. Gbogbo voice méjèèjì ló wà lọ́wọ́ mi. Bọ̀bọ́ yẹn dẹ̀ lọ ta ilé tó ń kọ́ lọ́wọ́, ó send gbogbo fídíò ilé yẹn náà. Bọ̀bọ́ yẹn lọ ta fídíò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, case yẹn torí màá bá wọn fàgó máa lágbára gan. Fans ni fans. Ẹjọ́ ẹyẹ èèyàn, ẹjọ́ torí Ọlọ́run, màá fẹ́ ká, mo fẹ́ ká nínú week yìí, bí tí mi bá ṣe show lọ ọ̀la náà ní Monday lágbára yẹ kí n ṣe show lọ́la, torí bọ̀bọ́ yìí máa ṣe show, máa ṣe show lọ́sàn-án lọ́sàn-án gan ni mo máa ṣe. Ẹjọ́ torí Ọlọ́run, mo fẹ́ ká help bọ̀bọ́ yìí, ká fẹnu sí i. Mo lè sọ pé mo ní kó make sure pé òun wà lórí kíni.
Ẹni tó gbá yẹn náà, ṣé wọ́n ní picture ẹ̀?
Ara nọ́mbà ẹ̀ nìkan náà rí fèmí bọ̀, kò mí rò pé nọ́mbà mi
Àwọn láti wá picture ṣé rí tẹ́ mọ nǹkan tẹ́ tí gbogbo wa máa ṣe.
Yes, ma'am.
Ṣé rí tẹ́ bá ti wà ní live?
Yes.
Gbogbo wa máa tọ kámẹ́rà, a máa wà ó, a máa tọ́ bọ̀dì, a máa fi ṣépè fún obìnrin yẹn.
Ó tiẹ̀ máa àti ohun ẹ̀ wà tó ti máa play ohun ẹ̀, àwọn tó wà ní UK wọ́n á mọ, wọ́n á mẹni tó ní ohun yẹn, a máa gbé ohun ẹ̀ jáde, a máa gbé gbogbo ẹ̀ jáde.
Ṣẹ́rí ẹ mọ̀ pé obìnrin ni, ṣe mọ̀ pé aláṣẹ ni gbogbo wa.
Ẹ no, ẹ má ṣe, ẹ má ẹ ẹ tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ká ṣì ní sùúrù, wọ́n máa san owó. Èmi máa sọ kíní kan fún yín. Nígbà tá a gbé onílẹ̀wà pọ́nrán lẹ̀ ńbàdàn, ṣé bá a gbà á, agbowó yẹn, agbowó yẹn kò lè tó gbogbo yẹn, a máa gbà á.
Ẹni tó rí nǹkan báyìí tí mo tiẹ̀ wò tẹ́ pé gbogbo wa, everybody ṣí kámẹ́rà, wọ́n wà ó, wọ́n tọ́ bọ̀dì, wọ́n ṣépè.
Tó náà ni.
Bàtẹ́ni yẹn gbówó yẹn.
Àgbàyà.
Bàtẹ́ni yẹn gbówó yẹn wá, everybody wá padà.
Lẹ́jọ́.
Adépè yẹn padà.
Èèyà.
Àgbọ̀dẹ̀ ti wà wẹ́ pẹ̀lú ẹni yẹn padà sí.
A máa arrest ọmọbìnrin wa láì àwọn padà máa padà arrest ọmọbìnrin yẹn, má worry, ẹ má dà lóhùn. Ṣé yẹ yín ṣe rí lágbára Ọlọ́run lọ́la, ẹ̀gbọ́n yẹn mo ní kó wà lórí kínní, mi ò rí wọn báyìí sí ṣe ẹ tó máa ń sún lọ́rọ̀ èèyàn mú dẹ̀ ni mo fẹ́ kó wá síbi kó fẹnu ara ẹ̀ sọ bó ṣe ṣẹlẹ̀. So àánú ẹ̀ dẹ̀ ṣe mí gan torí ó sick, kíní yẹn ti affect ẹ̀ torí ó sick, wọ́n admit ẹ̀, wọ́n ṣe discharge ẹ̀ ni.
Kí ló kìlẹ̀ ti wá ni?
Ah, Lagos ni mo gbé.
Lagos kọ́ lẹ gbé, mo ti rí ọmọ mọ́tò yìí.
Lagos kọ́ ẹ nìbàdàn.
Ẹ má bùbá ẹ má kọjá àyè yín o.
Mo ti lọ sí Ìbàdàn lẹ́ẹ̀kan abẹ́ méjì.
Ẹ mọ̀ pé ìyá ọkọ mi lẹ jẹ́ ni.
Ìbàdàn kò bá dòkín kọ àwọn ìkọjá àyè ara wa bíi tọ̀dọ̀ ọmọ ológun.
Ọ̀rẹ́ mi ní Ìbàdàn.
Ìyá ọkọ mi lẹ jẹ́ Àjíkẹ́ ń dúpẹ́.
Kò sí wàhálà.
Ọmọ mi àdìo níyà ọ̀ níyà màá.
Wàá o, ọmọ àdó wọn ti bímọ ìrìn. Àwọn ò lè wà fún Ìbàdàn bí mo wà ń bì, wọn ò lè wà. Ẹ jẹ́ sáré parí ọ̀rọ̀ yẹn o. So ẹni yẹn So ẹni tó gbowó lọ́wọ́ ọmọkùnrin yẹn, UK ló wà.
Ìbàdàn púpọ̀ gan.
Kó tó jẹ́ kó dùn mí ni pé nígbà tẹ́ ẹ̀ bá lè ran àwọn tó wà ní Nàìjíríà lọ́wọ́, tá à ní nǹkan tá a fẹ́ fún wọn, ẹ̀jọ̀ ṣó yẹ kẹ́ ẹ tún gbagbá lórí wọn? Ẹ̀yin dẹ̀ wà ní UK, tẹ́ jókòó sí UK. Ó ní àbúrò wọn ọkùnrin yẹn ló mú òun mọ̀ wọ́n.
Àbúrò
Àbúrò òun mẹ́ẹ̀ ẹ lábúrò ló mú òun mọ̀ ó bẹ́ẹ̀, ìyẹn wà náà, ìyẹn náà wà Naija.
A máa gbé yẹn náà.
So wá ní ẹ voice èyàn náà send the voice message náà. Wọ́n wá ní ok, ẹ lọ mo wá nígbà tí mo ní òkè ṣọ́ fún yín ní lẹ́tà, wọ́n ní wọ́n fáwọn lẹ́tà.
Wọ́n lọ́kàn Wọ́n lọ́kàn ẹ ti gẹ́ẹ̀tì, òun ló fún wọn ní, òun ló máa ń fún wọn ní customer láti Èkó, ìyẹn bọ̀bọ̀ yẹn.
Ló fún wọn ní customer.
Yes, ó máa ṣe ti yẹn. Ó wá náà sọ pé kóun send front, kí náà ti pè, kí la máa ń pè pé front page yẹn, ìyẹn nìkan náà fún ló fún wọn. Mo ní lẹ́tà wo ni wọ́n fún?
Ọlọ́pàá àmì ló máa
Ó ní wọn fóun lẹ́tà kankan. Mo ní mo lókè ara passport, kí náà ti pè, front page yẹn, front page passport yẹn nìkan náà gbà lọ́wọ́ ẹ̀. So wọn fún lẹ́tà. Wọ́n wá ní kó lọ sí embassy. Ó wá dé embassy, kò mú kankan lọ sí embassy. Wọ́n dẹ̀ ní kó lọ.
Àwọn àmì ò gba gbẹ̀rẹ̀, àmì bàbá mi.
Wọ́n ní kó lọ sí embassy, kò mú kankan lọ sí embassy.
Báwọn èèyàn ṣe ń pariwo tó.
Wọ́n wá dáwé ẹ̀ padà fún un.
Lọ́dọ̀ Dr. Fúnmiláyọ̀ lórí TikTok, máa nǹkan máa ń wà bẹ́ẹ̀, máa ń wọṣọ bíi sójà báyìí. Bàbá yẹn máa narrate everything, ìyá ọ̀gbà náà máa narrate everything. Ń tẹ́ lè ṣe lórí kọ̀ǹpútà fúnra yín ní gbogbo kinní tó ń kó lọ́wọ́
Ṣe é rí ẹni yìí, bọ̀bọ̀ tí mò ń sọ, ẹni yóò wà enlighten. Mi rò pé ẹni yẹn wà enlighten tó bẹ́ẹ̀.
Ọmọ máa ń complain, ó máa ṣàlàyé.
Mi rò pé ẹni yẹn wà enlighten tó bẹ́ẹ̀, mi rò bẹ́ẹ̀. Ṣó ti yé yín? So wọ́n lo opportunity ẹni yẹn wà, mi fẹ́ lo kíní ṣó ti yé yín báyìí? So bọ̀ woman yẹn wà táwọn ẹni yẹn máa ṣe tán, wọ́n fi voice, gbogbo voice message, gbogbo information tán lè lò lọ́ fi síbẹ̀. Bank account tó fi sanwó, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ tó fi sanwó.
Ẹ̀jẹ̀ ṣé mo sọ fún ẹ, ṣé kì í ṣe fake? Àbórúkọ yẹn pàápàá tó ń fún gbogbo ń ṣe fake.
Rárá, kò ṣe fake. Àbáwọn ènìyàn sọ̀rọ̀ síbẹ̀. So lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run aṣọ wa ju Monday lọ. Bọ̀ mi kọ́kọ́ fẹ́ contact, mo fẹ́ contact àwọn ènìyàn náà. Tó bá yẹ pé wọ́n ṣe jẹ́jẹ́ tí wọ́n cooperate, àní ṣe ṣó lórí ẹ̀ kán dáwó ẹ̀ padà. Bọ̀ tóun bá ti wá cooperate, a máa wá gbogbo wọn tó bá wà ní UK tó jẹ́ àwọn fans wa náà, á bá wa ṣẹ́ lórí ẹ̀. Mo ní màá tẹ̀ pé yẹn kan náà lọ́la lórí ẹ̀ náà, màá kọ́ sẹ̀lẹ̀ sí ẹni yẹn bá mọ ohun yẹn, màá send sáwọn kan tó jẹ́ blogger kan náà tó wà ní UK lọ́la.
Mo rántí ìgbà tí fóònù ò tí ì pọ̀ báyìí, tí cellular nígbà náà bẹ́ẹ̀ pé tá a bá fẹ́ gbọ́dọ̀ òyìnbó, a máa lọ queue ni.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ tò, ẹ lọ tò ní.
A máa lọ queue ni láti máa lọ sọ́nà Balẹ̀ndé la máa ti lọ queue.
Ọmọ ológo, múra sí i.
School Elephant and Castle àbí kí wọ́n ṣe ń pẹ́ Elephant kìíní kan.
Ó tún lọ sọ̀rọ̀ àwọn agbépo, ẹ má jẹ́ kó sọ, ẹ má jọ sọ.
Ọ̀rọ̀ agbépo òwò ló fẹ́ sọ? Wọ́n sọ̀rọ̀ kìíní.
Nígbà tá a bá máa fi débẹ̀, àṣà àwọn ọmọ Nàìjíríà náà ló wà nínú ilé tó máa síhun ọ̀tọ̀lé tó máa sọ̀rọ̀ bí Amẹ́ríkà, wọ́n máa ṣàǹfààní ọmọ.
Àdìgbà yìí jìnnà.
Jìbìtì ti wà tipẹ́, ó kàn ti wá ìgbà yẹn social media ò tí ì sí ni, a máa tò níbi ìtòpònú ni a máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan.
Tí wọ́n fẹ́ lọ bẹ́ẹ̀ ni, tí wọ́n fẹ́ lọ make call international.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa gbowó lọ́wọ́ èèyàn, mo rántí.
Nígbò ṣeré níbi tá a ti ń ra gbogbo èmi ní gùrúdì, ibẹ̀ la máa lọ tò sí, mo sì mọ bẹ̀dọ̀lá.
You are right.
So Ọlọ́run ò ṣe rí, Ọlọ́run ò ní fi wá sẹ́ àkẹ́rí kìíní yẹn. Àwọn kan wà nílùú ọjà tí yẹn bá tẹ bá wá ṣe jìbìtì yẹn, tẹ lù tẹ ti kúrò Naija, ṣé ẹ tún wá dé ìlú yẹn, tún wá dé ìlú yẹn, ẹ̀dẹ̀ tí tún lu jìbìtì.
Ẹ nígbà tó bá yá, wọ́n á gbébọn fẹ́lòmíì lójijì.
Kò dáa, ẹ tún ṣe ń lu jìbìtì nírú ibẹ̀ yẹn. Ah, kò dáa.
Ṣé ní bí ṣe rí yìí, kéèyàn lọ ta ilé tó kọ́ Ṣe máa yẹn, ó lè pa máa yẹn ṣá nǹkan tó rọra ṣe fún máa yẹn.
3.5. Bọ̀bọ̀ yẹn Bọ̀bọ̀ yẹn, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, kíní yẹn ti affect ẹ̀ ní ìṣeré o.
Kò ní affect ẹ̀ tó bá kọ́ délẹ̀ tó tí kọ́ tó máa kọ́ lọ ni.
Ó ti affect ẹ̀ o. Tí n bá
Ìyẹn wà ní ẹ̀hún, kí lórúkọ ìlú àwọn ọkùnrin yìí?
Kíní yẹn ti
Ibi tí wọ́n máa náà gbé wá náà ní kó lóun.
Àdìsá Abíọ́dún, à ń gbọ́ yín, kí lẹ fẹ́ sọ? Mo ti gbé yín wọlé, ẹ̀ sọ̀rọ̀.
Máa wá parọ́ mú àmọ́ à wọ́n ṣe máa ọlọ́run àmúṣe náà àwọn ọmọ 23 àbí 26 years kọ́ lọ́pẹ́. Ìmọ̀ ìsìn náà máa ń lò wọ́n mi ti kú iṣẹ́.
Mi mọ UK wo lẹ́yìn náà fẹ́ ṣe tẹ́ máa lọ gbódìndín létà. UK gan kò síbi tó ṣe é fararọ láti dúró mọ́.
Ṣe ẹ ráwọn èèyàn wa aláìkí wàhálà.
Lóde.
Aláìkí wàhálà. Tẹ bá dúlé tó lọ tàdánù.
Kí ló dé?
Tẹ bá rí ilé very very big house tó dẹ̀ wà ní, tó wà ní location tó dáa nílé, ó kàn lọ ta lé yẹn dànù.
Ìtakùtà dẹ̀ ló ta léyìn, ìtakùtà ló tà á. Òkè ẹ wá wo òkè ilé tó lọ tà yẹn sí, èló ní gbogbo adúrú owó tẹ náà gbà lọ́wọ́ ẹ̀ sí?
3.5. Ó ti wá wà depressed, ó ti wà kíní yẹn ti wá affect ẹ̀.
Ẹ wá
Ilé yẹn ti dé lintel o, ó dẹ̀ ta lé yẹn dànù, very big house.
Tó bá wọnú ayé èèyàn báyìí, Ọlọ́run ló lè yànyàn o.
Àní ń jẹ́ òun bíi táwọn kan ń sọ lórí TikTok ń bí pé gbogbo àwọn tẹrí tó ń fún lion ńgbà yẹn tó sì ń ré ni tó máa da lion bò ń pé wọ́n máa ń tọ́ olúgbòhùn ni Ìwọ tó bá ti ń fún wọn báyìí, bá ti ń rí wọn báyìí, wọn bí ìyá èrè wọn máa fún wọn lọ ni. Àfi tó bá jára ẹ, ẹ̀yin rí láyọ̀nù olórí burúkú.
Ẹni sọ pé mi ní ó lu jìbìtì yín.
Ẹ̀yin rí láyọ̀nù kankan.
Ṣé kò tiẹ̀ ó ti rẹ lion, ó ti rẹ àwọn tó ní lion gan.
Wọ́n gba ìyálàjà owó lọ́wọ́ ọmọ ẹlòmíì lórí TikTok yìí.
Kí ni?
Tó bá ti jí báyìí, ó ń gbé bọ̀ ni. Wọ́n wá jọ máa tákà àtẹ̀yí tí ìyálàyẹ ò tí ì jẹun tán lé débi ń pa wọ́n.
Ẹ ti jẹ Àtẹ̀yìn tí ò tọ́jú ọmọ ẹlòmíì, àbímọ wò ẹlòmíì, àbímọ wò àwọn bàbá tó ń ṣòṣì kiri.
Àbẹ́mọ̀ pé ìyá bímọ máa wò wà bí iná tó ti tó dé bíbáyìí tó sọ lẹ́nu tí ò mọ anybody.
Bẹ́ẹ̀ ni o.
Táwọn ọmọ ń ṣòṣì kiri títì.
Ẹ wo bí yẹn ṣàṣejẹ́ nìyẹn. Tẹ́gbọ́n yẹn bá ẹ̀mí ìrọ̀wọ́, ẹ̀gbọ́n yẹn ò sí níbi tó bá jí èmi ti àwa ti mi lè
Ẹnu ilé tó kọ́ dé díńtẹ̀dì yẹn, ṣé 3 million ló tà ní? Torí kò yé mi.
3.5 àní tẹ́ bá rí ilé yẹn.
Má ṣe o.
Tẹ́ bá rí ilé yẹn.
Ẹni rà yẹn ń sin á, ó ti rà fà. Wọ́n lè ní kán kówó padà fún èèyàn bẹ́ẹ̀ yẹn.
Very very good very good location.
Ogun máa jà ní.
Kò lè rà ṣó lè rí irú yẹn rà mọ́ ni? Kò lè rí ilé yẹn rà mọ́. Kíní yẹn tiẹ̀ ti affect ẹ̀. Kíní yẹn ti Kíní yẹn Ìtakùtà ló tà sẹ́
Owó tó fi ra lẹ̀ ńkọ́? Ìtakùtà ló ta kíní yẹn. Ìtakùtà ló tà.
Wọ́n lè fẹ́ bá sọ̀rọ̀.
ìtakùtà ló tẹ̀. Kíní yẹn ti wá affect ẹ̀.
Wọ́n mọ́ ṣáàtì bẹ́ẹ̀ ni ní ẹ̀hún mo lọ sí ìdò, mo lọ rajà níbi ìlú tó ti máa ń dàgbẹ́ nù níbi àrà ọmọlà yẹn.
Mr. Adisa, ó yà mí pé ẹ tí lè gòkè ló fà á kíní yẹn ń drop yín. Ẹ tí lè gòkè nìyẹn, bóyá ẹ ní followers tó pọ̀.
Rajà mi lọ gbowó lọ́wọ́.
Ẹ comment, ẹ bá ti lè gòkè, ẹ comment kan tó bá fẹ́ sọ síbì, kò jẹ́ kẹ́ ẹ gòkè.
Comment yẹn ò kí í easy fẹ́ lómi láti máa tẹ.
Èmi náà like máa comment, ẹlòmíì dẹ̀ like ẹ̀ bọ̀ kíní yẹn ò jẹ́ kí n gbé wọn gòkè, òun ló ń yí yẹn, kò wọlé ẹ̀rí ni.
Ṣé gbogbo èèyàn ló lè type?
Ó ń drop wọn, ó ń drop wọn. So ẹ jọ̀ọ́, lákòótán, àwọn obìnrin, ẹ dákun, ẹ jọ̀ọ́, Ọlọ́run ní bayọ̀ wa jẹ́ o. Agbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ní bayọ̀ ẹnìkankan wa jẹ́. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ara wa ká fi ṣàríkọ́gbọ́n. Ẹ wo social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wo àwọn tó ń jà, obìnrin ni. Àwọn tó fẹ́ lọ bẹ́ òdò, obìnrin ni. Ó gbé nǹkan jẹ, obìnrin ni. Ọkùnrin yẹ̀yẹ́ wọn, obìnrin ni. Wọ́n dó wọn lóyún, wọn gbọmọ lọ́wọ́ wọn, obìnrin ni. Ẹ jọ̀ọ́, ṣáwa nìkan ni?
A máa ń love ni.
Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Ẹ jọ̀ọ́, ìfẹ́ tó máa ní tó máa block ojú ẹ̀, tó máa block ọpọlọ ẹ̀, ẹ jẹ́ ká adjust. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó bá fẹ́ ẹ kò ní fi ẹ́ ṣẹlẹ́yà. Tó bá fẹ́
Ṣàṣẹ rẹ ni tó fọ́yàwó, tó lùyàwó ẹ̀ lójú níjẹta lórí Instagram.
Ẹ bẹ̀ mo ti kó kí tó wá síbà yìí sí.
Ó nà tí ojú ẹ̀ fọ́ tó lórí burúkú, bóyá tún wá kọ ìwé fún ni. Lọ́dún bá tún kàwé lọ́lọ́kọ̀ òun is the best, ojú ẹ̀ kan
Ọ láwọn ẹbí gẹ̀ yẹn wọ́n support ọkọ. Wọ́n ń torment gẹ̀ yẹn ni.
Wọ́n ní bóyá boy yẹn dúró síwájú ẹ̀ ni pé ó yá máa ka script tí mo My husband is the best.
Because àwọn yẹn láwọn ń gbóhùn wọ̀bọ̀ yẹn lábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ojú kò má ti pa ẹ̀.
Daddy Freeze ni ó dàbí ipò lórí.
Gbogbo tọ́ lẹ́nu ẹ̀ báyìí.
Wọ́n máa pa ẹgbẹ̀yìn ayé ẹ̀. Èèyàn lù ẹ̀fọ́ lójú báyìí, ó wá ń ka "Is my love."
Bóyá Bọ̀bọ́ yẹn Bọ̀bọ́ yẹn ti lọ pínwó fáwọn ó ti lọ pínwó fáwọn family ẹ̀.
Is my coconut. Is my Fanta. Ẹ wò yìí tí tó da petrol lùyàwó ẹ̀ tó ṣáná sí.
Ṣáná sí.
Èwo súrì mi màrí yẹn.
Ah, ọlọ́mọ márùn, ìyàwó tó bímọ márùn fún.
Àtèyí tó da omi gbóná lùyàwó ẹ̀, mo ṣẹ̀ rí yẹn lẹ́ẹ̀kan ni. Woman yẹn
Woman yẹn ti kú báyìí, ó ti kú báyìí, woman yẹn ti kú.
Àti woman tó tún tóun náà domi gbóná lu ọkọ ẹ̀.
Eléyìí ló padà dáadáa yìí.
Ah, wọ́n social media náà.
Ó wà lórí IG ń bẹ̀.
Ṣe rí ẹjọ́, nítorí Ọlọ́run, àìmọye ló ti lọ. Ká ní irú obìnrin tó ọkọ ẹ̀dọ̀ gbígbóná ká ló bá ti lọ tó ti rí òkè, á pàdé láyọ̀ o, á sì wà láyé báyìí sìn. Àwọn èèyàn lè máa bú ó ṣe gbá o, ó ṣe kinní kan o, ló ṣe yín.
Nítorí pé ó jáde lọ wípé ó dẹ̀ pẹ́ kó tó wọlé, ọkùnrin ló dàbí kó bá lọ, bó ṣe lọ mú petrol tó dàlù tó ṣáná lù nìyẹn. Wọ́n ti arrest máa yẹn. Wọ́n bá arrest ẹ̀ náà, ṣódò kù tó ti padà.
Ṣódò kú Báwo yẹn ṣe máa lajú ẹ̀ kalẹ̀? Ó dẹ̀ pé yẹn lọ gbé petrol wọ́n dẹ̀ dúró tí tó fi da petrol sí ẹ lára láì ṣéèdì.
Wọ́n ní wọ́n yẹn dé láti Amẹ́ríkà kan ní pé òun àtọkọ òfẹ́ra wọn ti fẹ́ra wọn lẹ̀. Ó wá dé sílé tó wà pé wọ́n yà sọ pé àwọn fẹ́ rí pé ọ̀rọ̀ wà kọ̀ọ̀rọ̀ mú wà láàrin. Àbí tí bẹ́ẹ̀ sì gbogbo ní ilé.
Ẹ ó ti wẹ́ẹ̀sì ilé mi náà gbọ́ yẹn, ó wẹ́ẹ̀sì tó ju.
Bàbá yẹn ló jó mọ́lé. Gẹ́ yẹn kọ̀ ṣèṣe lápá ni.
Ìyẹn escape tó ti yé wa.
Ẹ̀yin náà wo gbogbo yẹn tá
Ṣe rí
Ṣé obìnrin ló bá tiẹ̀ jẹ́ ni tó lápá àti
No.
tán pátá.
Ṣé tẹ bá ti ń báyàn, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, tẹ bá ti ń báyàn kan da nǹkan pọ̀, tẹ bá ti rí pé ẹni yìí Ẹ̀mí kan ń gbénú ẹ̀ tí kì í ṣe ẹ̀mí tèèyàn gidi. Ẹ rìn jìnnà sírú ẹni bẹ́ẹ̀.
Báwo ló ṣe fẹ́ mọ̀?
Àti pé sister, gbogbo wa kọ́ la máa gbé ilé ọkọ, ẹjẹ́ ayé
Ẹ jẹ́ ń sọ nǹkan kan. Ṣé ẹ̀gbẹ́ ìsìn kan tí mo sọ ń sìn mú, tẹ bá ti rẹ́ni tó yẹ pé títí ẹ ò jọ pé ti yín, ẹ yàgò fúnrú ẹni bẹ́ẹ̀ náà ni mo sọ. Mi ò sọ pé gbogbo ara máa gbélé ọkọ o.
Débi irú àwọn tó máa ń la kara ẹ̀kọ́ bá mú yàn
Èmi sọ ni most obìnrin mi fẹ́ gbélé ọkọ túláàsì. Àwọn kan fẹ́ gbélé ọkọ Kọ́ la yan ọkọ.
Ẹ sọ̀rọ̀ àwọn yẹn náà.
Àwọn yẹn ti dàgbà, àwọn tá à ń sọ yẹn, àwọn táyì ń sọ yẹn mí ti.
Àwọn yẹn ti darúgbó, àwọn korobá ti darúgbó.
Ẹdẹ nìyẹn, ibì kan ló ti bẹ̀rẹ̀ èèyàn tó la korobá mọ́ lórí ẹ mo rí bí àǹtí wọn yẹn ṣe kí ni.
Èmi ti kú nínú wọn, èmi ti
Mi ti jẹ ẹlòmíì ti jẹ ìrànú kòtò jágbọ́nrán ìjà rẹ.
Àwọn sẹ́ẹ̀tì Wàsíù láti àwọn
Ibì kan náà ló ti bẹ̀rẹ̀, òun náà ni.
Ẹ mọ̀ pé gbogbo àwọn obìnrin tó jẹ́ set Wàsíù yẹn, wọ́n ti darúgbó ṣá, ẹ̀rẹ́ mọ̀ ni.
Ilé ọkọ ò sí fẹ́ lòmí, ẹlòmíì force ara ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ ló fi lọ rí kú e.
Nǹkan tá à ń sọ náà nìyẹn.
Fọ́nà mi ò sí lọ́nà ọbẹ̀ mo
Lórí ètò lálẹ́ yìí, mo tiẹ̀ kọ́gbọ́n ṣé rí gbogbo àwa táwa ń bí tá à ń la korobá mọ́ra wa lórí, tá à ń la páàmù mọ́ra wa lórí, èmi máa máa sá fún gbogbo wọn.
Ẹ padà sá, ẹ lọ lògùn àjídèwé.
Ọkọ gbogbo wa kọ́ la máa
Ẹ lògùn àjídèwé, kẹ padà sáyé àti.
Wọ́n ní Yẹmí my love, wọ́n ní Yẹmí my lover ní gbogbo ẹ̀yin obìnrin.
Gbogbo wa kọ́ la máa bímọ, gbogbo wa kọ́ la máa kọ́lé, gbogbo wa kọ́ la máa wà lé
Ẹ wo, mo lọ sùn, mo lọ fi iṣẹ́ lọ́la, aago 1 ti kọjá, àìní dáàmú.
Bá wọn ṣe.
Lágbára Ọlọ́run.
Ẹlòmíì máa dá wà ní bẹ̀tì wàá rí nǹkan gbé ṣe inú ayé ẹ̀. Gbogbo wa kọ́ la máa wà lé ọkọ. Ẹ má para yín torí ọkọ. Àti something years rèé tí mo ti jókòó ara mi jẹ́jẹ́, orí òfò mi, ẹ̀dọ̀ òdùn mi.
Ẹ jẹ́ ká mọ Ọlọ́run á pẹ̀lú gbogbo. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ṣe rí gbogbo ohun tá à ń wò lórí social media yìí, ẹ̀kọ́ ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká learn níbẹ̀, ẹ jẹ́ ká learn. Àwọn obìnrin náà ni obìnrin ni gbá kìíní kan ṣe gbá, obìnrin ni tọ̀hún, obìnrin wọ́n kidnap, wọ́n lọ ṣe ritual, obìnrin náà ni wọ́n yìnyín ń bọn, obìnrin ni wọ́n èèyàn kan para rẹ̀, obìnrin ni.
Ẹ̀rí torí ẹ̀ náà, obìnrin ni.
Obìnrin ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká
Tí bá sọ fún yín pé nígbà tí mo ti jókòó mi jẹ́jẹ́ yìí, wàláì mo lálàáfíà. Àwọn ọ̀rẹ́ mi á ní, "Ìyá alágbájá, kí ló dé? Ó dẹ̀ bímọ púpọ̀, ó bímọ ẹyọkan púpọ̀ lónìí." Títí di ọ̀la mi ìyẹ̀yàn wò wọ́n yẹ̀mí wò jẹ́jẹ́ mi, mo jókòó ọmọ mi, mo ran yín mọ́ ọkàn mi pẹ̀lú yàn. Béèyàn bá jẹ́ ọrú èmi yìí, ó máa kálá bí ìwé.
Tí kinní bá wá wù yín ṣe ń kọ́.
Ẹ tiẹ̀ máa ti di virgin padà gan.
Mi jẹ́ pé bí mo ṣe wà yìí gan, mo dàbí ọkùnrin ni. Tí n bá gbáyàn létí kan, etí àfẹ́ ẹ̀jì.
Ẹ gbogbo èèyàn kan ló máa ní irú, ló máa ní ẹlòmíì sì fẹ́ wò ó, ó sì fẹ́ try ibìkan.
Ọmọ mi Àbíkẹ́, wọ́n ní táwọn bá gbáyàn létí, etí ènìyàn máa di.
Àní àwọn ò ní gbé tí súnmọ́dọ̀ yín o. Àní gbé tí súnmọ́dọ̀ yín, àní gbé tí sọ́dọ̀ yín láà ní jẹ́ fọ́ wa létí. So àwọn àti ẹ̀ ní gbé wá. So ẹ wo, ẹjọ́, kò sí nǹkan tó dàbí ìdùnnú. Ẹjọ́, torí Ọlọ́run, wọ́n ní ìdùnnú ló ń jẹ àgbà, ìdùnnú ló ṣe é ṣègbésí ayé. Ṣé ti yé wa? Ẹjọ́, gbogbo ibi tí wọ́n bá ti welcome yín, tí wọ́n ti recognize yín, ẹ má lọ bẹ̀, ẹ má kiri àmàlà dé bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ Ọlọ́run, lọ wá wàhálà, lọ wá wàhálà, lọ wá dààmú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ já lọ fira wa lọ́kàn balẹ̀, àgàgà wo obìnrin yìí. Ìjọ ṣẹ̀dá àwọn òfẹ́ wèrè kan, wọ́n máa gbé fẹ́ wèrè kan wá tẹ̀ máa lọ yóò fẹ́ orí. Mi ò ní ká má yóò fẹ́. Ẹ jẹ́ tẹ́fẹ́ yóò fẹ́ sí, ẹ jẹ́ yóò fẹ́ orí pípé ní kẹ́ ẹ jẹ́ ká máa yó. Ẹ̀jẹ̀ àwọn ọ̀fẹ́ tó lè má dánwò balẹ̀ wa, tó lè mú ayé wa polúkúmuṣu yẹn, ẹ jẹ́ ká avoid ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ní ṣe wá lẹ́lẹ́mìí kékeré o.
Ẹ wo abroad ta wà yìí náà, ẹlòmíì mọ̀ pé ẹni tó ń fẹ́, ẹni tó mọ̀ pé òun fẹ́, oníyàwó
Oníyàwó lẹ́kọ̀ọ́, oníyàwó Naija, wà dẹ̀ ẹ̀dẹ̀ máa tẹ̀lé.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ mọ́ra yìí bí wàá wá ránṣọ apá wọn bí kò fẹ́ kú sí lọ́rùn. Á dẹ̀ sọ fún ẹ pé òun ò lè fẹ́ ẹ.
Àbí?
Òun ti níyàwó àtàwọn ọmọ òun, ó fẹ́ kú sí lọ́rùn.
Ẹ jọ̀ọ́.
Báwo ló ṣe ní problem?
Ṣọ́ràn wà ń bẹ̀ ni.
Lórí bí ẹ mọ ni.
Ṣọ́ràn wà ń bẹ̀ ni.
Ohun tó bá ti mọ́kùnrin máa sọ fún ẹ pé mo ti ṣàlàyé fún ẹ pé mo lẹ́ni tí mò ń fẹ́, kí ló dé tó fẹ́ parẹ́ sí mi lọ́rùn? Ṣé mi ló bí àwọn
Gbàgbé, wàá sì rẹ lómi, move on, wàá sì rẹ lómi tó sì better ẹ̀ gan. Ọlọ́run, wàá rẹ lómi tó better ru ẹni yẹn. Kí ló dé ta like wàhálà, tá a fi fọkànbalẹ̀ fúnra wa? Ẹ wo nǹkan tó tẹ́lómi ìfojú ara ẹ̀ rí. Ọkùnrin á wà lẹ́gbẹ̀ẹ́, ọkùnrin wà nílé pẹ̀lú adẹ̀ tó máa po obìnrin míì, ọkùnrin á máa po obìnrin lẹ́gbẹ̀ẹ́, ọkùnrin á máa gbóbìnrin míì wálé tó dẹ̀ wà nù léṣe. Dandan ni? Ẹ dẹ̀ sì dúró nínú, ẹ dẹ̀ sì dúró ń bẹ̀, ẹ sì dúró ń bẹ̀.
Eléyìí á bà léèyàn láyà.
Òun á bà léèyàn láyà.
Ṣe rí?
Bàbá kan ló sọ
Ẹ jẹ́ sọ kinní kan fún yín mà. Gbogbo obìnrin tó bá ti ń ṣe kinní yẹn, kò bẹ́ lọ́wọ́ àlùbáríkà sí gbèsè ayé ẹni. Kóbìnrin má ní rí gáàdì, kó má ní rí gáàdì fábẹ́ eléyà àdó ẹ̀ tọ̀hún àdó ẹ̀. Kí là ń bá káàkiri? Kí là ń bá ká?
Tí bàbá ṣe ń ní sex pẹ̀lú ara wa, à ń exchange problem ara wa.
Bẹ́ẹ̀ ni.
The more
Àfi ìfẹ́ Ẹlẹ́yẹlé náà, ìfẹ́ Ẹlẹ́yẹlé náà ni. Téèyàn bá tiẹ̀ love èèyàn, léèyàn lè love èèyàn padà. No, àti ẹ̀rí love ṣì wà, pípa kò sífẹ̀ẹ́ náà, ìfẹ́ ṣì wà bọ̀. Ẹ jẹ́ ká wá ìtọ́jú òtítọ́, ká dì mú pé ìfẹ́ lélẹ́yìí lóòótọ́. Tí ò bá ti jẹ́, tó bá ti jẹ́, tí ò bá ti jọ̀fẹ́, ẹ jẹ́ kó bá tiẹ̀ lọ, ẹ jẹ́ kó bá tiẹ̀ lọ, kẹ́ ṣayé tiyín síwájú.
Níwọ̀n bá Tẹ́lómi ìdá Amẹ́ríkà yìí, àṣà délébọ̀ wọ́n bá ka iye count, body count ọkùnrin tó ti gùn lé lórí, kò lè kà.
Ẹ jọ̀ọ́. Gbogbo gbàgbó gbogbo.
Wọ́n fi wọ́n ṣe duvet lórí bẹ́ẹ̀dì káàkiri.
Ọlọ́run ṣàánú, tógun láyé ni. Kí ló dé? Ẹjọ́.
Níjọ́ sábúrò mi kan pèdè yẹn, mo níbo ló tún ti gbọ́ ní à kó tó lajú wa ti ní wọ́n ti fi ẹ́ ṣe duvet tílẹ̀ bá máa mọ́ wá tiẹ̀ bọ́ta wọ́n lọ bí iṣẹ́ àríra lọ́túnla bí àtúnwá gẹ̀kànlé afẹ́ wá jẹun kọ́bọ̀ kò ní fún àníṣègbẹ́jọ́ ń ṣiṣẹ́ ìdúró ni.
Ẹ imagine.
$20 mi ò lè mú léèyàn lọ́wọ́, èmi òbò mi jìnnà á fọṣẹ sí àtomi.
Yẹ rí àwọn obìnrin, ẹ jẹ́ ká wà very careful. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn o. Ẹlòmíì, ìfẹ́ lòun wá fẹ́ ló wà káàkiri ààrẹ tó àní. Mo ṣe case kan bíi ṣé bíi 2 or 3 years ago tó ṣiṣẹ́, ẹjọ́ ń ṣiṣẹ́ factory, kò dẹ̀ lọ ń yá ọkùnrin ní 3,500.
Ìyá Ayírádà ìyá ọkọ ló jẹ́ látọ̀run.
Ó yá ọkùnrin ní 3,500. Òun wá gbowó yẹn wá fowó, ó fi lọ clear mọ́tò fún ìyàwó tó wà lẹ́kọ̀ọ́. Ìyàwó tí mo bóyá ọlọ́kadà ló ń dò. Ẹni yẹn máa dé, á dé weekend, á bẹ̀sùn bẹ̀sùn, á gbóúnjẹ lọ, á ṣe gbogbo ẹ̀ lọ.
Ọmọ wọn gọ̀ ni ó máa
Ó wá gba 3,500 lọ́wọ́ ẹ̀. Mo ní ṣé ṣọ́dẹ̀ nìyí ni? Mo wá pe bọ̀bọ́ yẹn, bèbí yẹn wá béèrè owó yẹn, bọ̀bọ́ yẹn wà wálé ẹ̀, mo wá ń bàjà.
Ṣó ṣe é sọ síta?
No, ọ̀nà wọ́n ro case yẹn sí mi náà ni. Mo wá pe bọ̀dá yẹn. Nígbà tí mo wá pè wọ́n, mo ní báyìí, mo ti ọkọ pè kò gbé. Mo wá sọ mo sọ yẹn rí, mo wá send show mi kan sí, wá rí, wá gbé. Mo wá ní ẹ pẹ̀lẹ́ o, ẹ rọra o, ẹ bá mi mute ẹni tó wọlé yẹn, ẹ mute ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ tán kẹ́ sọ̀rọ̀. Mi mọ̀ bóyá ẹni tí mo ní kó.
Wọ́n tí wàá sanwó woman yẹn tán fún báyìí.
Mi ò ṣe dá sí case yẹn mọ́ná mi ó ti.
Àwọn ọlọ́pàá ẹ̀ fà bẹ̀rẹ̀ torí kí ni bí ìwọ ni bí.
So wá ok, èèyàn tó òun fẹ́ oníyàwó tiẹ̀ ń lé, òun bí friend èèyàn, ẹjọ́ ń lọ bí ẹjọ́ ń ṣiṣẹ́, iṣẹ́ kan náà lẹ́lẹ́ ẹjọ́ ń ṣe. Ok, ìyẹn ni àwa sunlé ẹ̀, ò bá sanwó ilé, ṣẹ́ ń bá sanwó ilé onírárá. Èló lẹ́yìn gẹ́yìn táwọn bá fẹ́ lọ ra food, táwọn bá fẹ́ lọ ra nǹkan ní African store, wọn kó tó lè gba $100 lọ́wọ́ ẹ̀ báyìí. Ó lóun máa rojọ́ rojọ́ kó tó mú wá. Olúwadẹ̀wà ó máa jẹun Saturday, Sunday ní weekend, alẹ́ Saturday mọ́ Sunday. Wọ́n á ṣe alẹ́ Saturday ní wọ́n lọ bí iṣẹ́ ní Sunday, ó yà jẹun alẹ́ Saturday stra Sunday. Ó ní Monday á gbóúnjẹ lọ, á gbóúnjẹ lọ, á tún do ọmọ yẹn. Ọjọ́ gbogbo ọjọ́ off tí ó máa fi ṣe ń jẹun kitchen ni ò kẹlẹ́ ọlọ́ọ̀ má jẹ́ kéèyàn gọ́ọ̀pù láyé. Á wá ṣe oúnjẹ fún ẹ̀, wá dẹ̀ gbóúnjẹ lọ. Wọ́n á pè wọ́n, mú ní àìrà sà lágbájá bàbá báyìí nǹkan ẹ̀ kíní kan ẹ̀ ó lẹ̀ jẹun lówó báyìí. Ẹ̀ ṣé òun lòun ò ní fún lówó ẹ̀ ni? Ẹ má jágbe mémi o, ẹ má jágbe mémi o, èmi kọ́ lẹ̀ ń do, ẹ má jágbe mémi, èmi kọ́ o.
Orí ẹ bá yí kó máa mọ ẹni tó fẹ́ pariwo mọ́.
Mo ní ṣé bẹ́ẹ̀ ẹbí mo obìnrin ṣá. Ẹ ṣé mo sọ pé òun ò ní fún mi? Nǹkan tí mò ń bí yín kọ́, nǹkan tí mò ń béèrè lọ́wọ́ yín ni kẹ́ ẹ dá lóhùn. Mo lókè, ẹ fi ìyàwó sílẹ̀, ẹ̀yin kọ́lé fún ìyàwó yín, tẹ́ fi páànù bò lórí, tẹ́ fi síbẹ̀ wá, ẹ̀ ń fún lówó oúnjẹ lóṣooṣù. Ẹ mọ̀ bóyá ọlọ́kadà ló ń bá yín do, bóyá ẹnìkan ló ń bá yín do. Mo ní òkè, èèyàn kan wá wà níbí tẹ́ fi ń ṣe ìdùnnú, tẹ́ fi ń tẹ́ ń rí bí ẹ mọ̀ pé ní loneliness ti pẹ̀lú mi ìdànù síbí náà. Ẹ wá rẹ́ nìkan lọ fi ṣayọ̀ weekend, lọ fẹ́ fẹ́ búra, lọ máa sùn sọ́dọ̀ ẹ̀ every weekend. Ẹ bá sanwó ilé, ẹ bá ṣe kan kóhun tó gbowó lọ́wọ́ yín gan ránjẹ́ ńgbà mígbà ó lóun àròjọ. Tẹ bá dẹ̀ ń lọ ní Monday, ẹ gbọ́ bẹ́ẹ̀ lọ, òun àbá yín ṣe ewédú, ṣe lá, ṣe kinní kan, ẹ gbọ́ bẹ́ẹ̀ lọ, ẹgbẹ́ wà lọ nínú lórí ẹ. Mo ní so ẹ wá ẹ máa wá tún wá ṣe the funnest thing, ẹ wá gbowó lọ́wọ́ ẹ, ẹ lọ fi clear mọ́tò fún ìyàwó tiyín tó wà lẹ́kọ̀ọ́. Ṣówó yẹn ni ìwà yẹ kẹ́ san? Tẹ bá kàdánwò sí wọn ládàánwò kan yìí, tẹ bá tó wà lá òbí yẹn lè fọwọ́ gbábẹ́ kó ṣe gbé yín ṣépè náà. Ní kí ló dé tẹ̀ ń ṣe bí eléyìí? Ẹ òun sọ pé òun ò ní fún ẹ kíní kan. Mú lókè ọ̀rọ̀ wá dìjà. Ṣásìkò yìí ló yẹ kẹ́ ẹ fi sílẹ̀, ṣásìkò yìí ló yẹ kẹ́ ẹ bàbá ń dọ̀nà ọmọbìnrin yẹn.
Ṣásìkò yìí ló yẹ kẹ́ ẹ bàjá? Tẹ́ ẹ bá sanwó yẹn tán ló yẹ kẹ́ ẹ bàjá náà, tẹ́ ẹ bá fẹ́ ṣorí pípé, tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run.
Ẹ bá rú mi dánrú ẹ̀wò tá tó jọ ń ṣiṣẹ́ bì kan náà.
Ẹni yẹn wá ń pè yín láti gbà yẹn, ẹ wá gbé call ẹ̀. Ẹ̀gbọ́n ọmọbìnrin yẹn ló pè mí, ẹ wá gbé call ẹ̀ mọ́. Ó ní kò da yín náà bímọ ṣe bẹ́ẹ̀ lọ́kọ́ ọmọ tí náà kàdà kó rí wàhálà ni. Ṣe lò pé easy kóbìnrin yẹn tó lè gbà kẹ́ máa fẹ́ òun náà kàn wò pé òun ní láti léèyàn kan tó máa kó máa fi ṣomi ara ló fi fẹ́ yín náà. Ẹ ṣe níbẹ̀rù Ọlọ́run báyìí náà.
Ẹ̀gbọ́n tó ń pè ní 3,000 plus.
3,500 nígbà tá à ń sọ ìwó, nígbà tá à ń sọ yẹn ni mo sọ, kì í ṣe ní ayé ìsìn, ó ti tó bí 2 or 3 years yẹ kẹ́ mọ̀gbà tí mo sọ, tẹ bá mọ̀gbà tí mo sọ sórí yẹn ni. Mo ṣàbá gbówó yẹn, bóyá owó yẹn kù 300 lèmi ò ṣàbá wọn dá sí mọ́ gbà yẹn. Owó yẹn máa san o, ẹ máa san owó eléyìí o, ẹ san kíni. Ẹ lé Èkó, ẹ lé Èkó kẹ́ lọ máa báyàwó yín sùn lẹ́kọ̀ọ́ náà. Ìyàwó yín tẹ́ra mọ́tò fẹ́ lọ bá sùn lẹ́kọ̀ọ́ náà, kẹ́ fowó wọ mọ́tò lọ, kẹ́ ra ticket lọ bẹ̀, kẹ́ lọ bá sùn.
Àwọn tó ń bá gbójì.
Ẹwà rẹ nìkan ẹ, àwọn tó ń bá gbójìgì, àwọn yẹn ń do lọ́fẹ̀ẹ́ ni. Ẹ̀yin ra mọ́tò sí ìdí ẹ̀kọ́ lé lóló ẹ̀ ń tẹ wá rí fi ṣomi ara níbi bí ẹ̀ tún wá gbowó lọ́wọ́ ẹ̀. Ó dáa, ẹ jẹ́ ká máa wà, ẹ ká máa wà bẹ́ẹ̀ tó níbẹ̀rù Ọlọ́run náà. Kí ló dé? Ṣé yé wa tó? Ẹ jọ, torí Ọlọ́run, ṣé láwọn obìnrin kan, ẹ jẹ́ ká ní àròjinlẹ̀. Ẹ jẹ́ ni wàhálà máa jókòó sí, tá a máa náwó sí. Ṣé ti yé wa? Irú ẹni yẹn, ó yẹ kó ní ẹ wọ́n ní oko ìjẹ́ kí bàbá tọmọ kó má làálàá. Èmi ò ní ẹ má ní boyfriend, ẹ ní boyfriend, bàbá wù yẹn ní boyfriend, ṣùgbọ́n ṣé kó wá tún wá kówó wá dájọ́ owó tó yẹ kó fi take àwọn ọmọ títí ẹ, ọkùnrin kan á máa gbà lọ́wọ́ ẹ̀. Ìjọ ṣọ́ṣọ́ dẹ̀ ni wá ni.
Kí ló dé táwọn obìnrin mi ò ń gborí kalẹ̀ nù?
I don't know.
Mo ṣe máa yẹ ẹ lówó kí n tèmi àti ẹ ṣó ya wèrè ni.
Ṣé mo sọ kan recently náà tí tó ní kó yá òun lówó kóun fi sanwó kínní, kó fi sanwó school ọmọ, $8,000.
Jésù, ó dà pé sọ bẹ́ẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni mo sọ $8,000. Ó fẹ́ sanwó school ọmọ ní Canada, ṣó dá?
Ìyẹn náà dà.
Àwọn ọkùnrin kan dẹ̀ wà níbí lórí ìkànnì tá a wà yìí, wọ́n pọ̀ ń bẹ̀. Ṣó ti yé yín? Láwọn tó yẹ pé gbogbo tẹ̀lé àpótí wọn náà máa fi ya fọ́tò tó máa tán bóbìnrin ṣe bó jíjó tí wọ́n gán ju tóbìnrin lọ. Everyday náà post, wọ́n lè post fọ́tò bíi mẹ́ta àbí mẹ́rin. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, tẹ́ ẹ̀ bá ti ṣọ́ra, ẹ ti Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ ṣọ́jà ara.
tó ń kó chain, ọkùnrin tó ń kó
Thank you o for the gift, ẹ ṣé o. Ẹ dákun, ẹ bá fún wa ń gift látàwọn tàbí rojọ́ rojọ́ ẹ̀ tẹ́ fún wa ń gift ẹ̀ tẹ́ ẹ̀ lẹ́ mọ̀ wá rí kí ló ṣẹlẹ̀, fún wa ń gift ẹ̀ já mọ̀ lọ́lé wa.
Ó bá yẹ lọ́dọ̀ ẹ̀yin báyìí lẹ́yẹ ọ̀kọ̀ọ̀kan gbà mí gbogbo mo ti ráyè mọ́. Ẹ jẹ́ káwọn obìnrin kan wá gbólúwẹ̀ ẹ̀dá. Wọ́n máa ṣe kámẹ́rà dá wọn lórí, wọ́n wá tún máa tú àṣírí ara wọn. Ah, ẹlẹ́yà pọ̀ lórí àdúrà kan gbé TikTok yìí lọ pápátá.
Ṣé ẹ kì í rí gbogbo bálabàlá tán máa, ẹ jẹ́ ká power tap káwọ 10,000 ká máa lọ. Ẹ kì í rí gbogbo bálabàlá tán máa ń ṣe yẹn ni. Ẹ jẹ́ ká ṣọ́ra wa o, ẹ jẹ́ ká ṣọ́ra wa o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Lọ́lẹ̀ díẹ̀ báyìí sí.
Ẹ jẹ́ ká ṣọ́ra wa o, ẹ jẹ́ ká ṣọ́ra wa o.
Orí bí ìbáyìí ó ń gbóná lẹ́lẹ́lẹ́ ni. Mo lẹ́yìn ọ̀kan tó ní lẹ́yìn Facebook àti IG, òun ò lè wá síbí yìí o, àwọn ọmọ onímọ́tò ló wà níbí yìí.
Ah, kí ni?
Ó ní wọ́n fi hàn ṣe lẹ́yà ni.
Àló tiẹ̀ worst tẹ bá nǹkan táwọn èèyàn fira wọn ṣe ní platform mi. Ọkùnrin kan ọkùnrin kan Ọkùnrin kan ó ti dóyàn márùn
Wọ́n máa tú àṣírí ara wọn. Ìjà, Ẹ
ní platform ẹyọ kan. Ọkùnrin kan ó ti dóyàn márùn. Ẹ ṣé o, thank you for the gift o. Ẹ fún mi gift, ẹ ṣé, ẹ ṣé, mo mọ̀ lóore, ẹ ṣé o.
Nǹkan tán ríra wọn nǹkan tán máa ná mo ṣe ẹ̀mọ́ tán pè ní kámẹ́rà down ni mo ní kí ẹ gbà mí o, ẹ má sọ ọmọ ẹgbẹ́ dání.
Thank you o, thank you. Camera down. Kámẹ́rà ànílò kan, bọ̀bọ̀ kan, wọ́n ní fọ́tọ́ ní fídíò àwọn tó wà lọ́wọ́ ẹ̀ lé ní mẹ́jọ láwọn tó ti record wọn, wọ́n ló sọ pé òun fi ń kọ́ mu.
Ṣé ń gbọ́rọ̀ orí burúkú?
Ṣé ti ṣe báyìí? Gbogbo camera down wèrè tẹ́ ń bá wọn ṣe tán record òbò yín, wọ́n fòbò yín kọ́ mù ní. Ẹ múra sí i, ẹ gbọ́, ẹ múra sí o. Camera down wèrè tẹ́ ń ṣe káàkiri, ẹ múra sí i. Ṣé ti yé yín báyìí? Ẹ jẹ́ ká ṣára wa ní, ẹ mọ̀ fìrà yín ṣẹlẹ́yà. Àìmọye obìnrin ló ń ṣẹlẹ́yà lórí social media báyìí. Ìtọ́tẹ́ pé òbò wọn ti wà lọ́wọ́ àwọn tó mú dání, tẹ́ pé wọ́n máa pẹ́ lẹ́nu mọ́ ni pé tó bá mẹ́sàn pé àwọn máa post ẹ̀. Ó ti yé ẹ báyẹn. Ẹ jẹ́ kí á mọ̀ tá a bá ń ṣe, ẹ jọ̀ọ́.
Orí kan lẹ́nu Ẹ̀rù náà dẹ̀ bà mí, wọ́n dẹ̀ ń bọ́ ọmọ yìí sùn live.
Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe. Ah, yes now, bẹ́ẹ̀ ni.
Ah, mo kígbe, mo dorí mú, mo ní tèmi gbà mí o, gbà mí o, Jésù, kí leléyìí? Ọlọ́run kó àìbínú.
Pé wa, ẹ jẹ́ ká ṣọ́ra wa o. N tó wà lẹ́yìn ọ̀fà ojú òjè lọ, à ní ṣẹlẹ́yà o. Gbogbo wa la bímọ, táwọn ọmọ wa gbọ́dọ̀ rí gbogbo bálabàlá yẹn, táwọn àbọ̀ wọn kọ́ ọmọ wa gbọ́dọ̀ rí bálabàlá yẹn, táwọn àbúrò wa tí wọ́n gbọ́dọ̀ rí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, àtàwa tá a ti jẹ́ màmá, àtàwọn tó ń bọ̀, àwọn táwọn sisi náà tá a ní, ẹ jẹ́ kó oníkálukú wa, social media lágbára lọ́wọ́ tá a wà yìí, ẹ jẹ́ ká ṣọ́ra. Oníkálukú bẹ́ẹ̀ ṣé ń wò wọ́n yẹn, TikTok tẹ́ ń wò yìí, TikTok tẹ́ ń wò yìí, ọkùnrin tó wà responsible tó wà ń bẹ̀, bóyá wọ́n pé márùn.
Ọlọ́run dá, ẹ má bínú ẹ̀yin ọkùnrin o, bóyá náà pé five ṣẹ́rí ẹ̀ náà dá tó kú bẹ́ẹ̀ fàwọ́rajà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, fàwọ́rajà. Àwọn kí náà ti ń pè àwọn fònàgà ò fàwọ́rajà tẹ́pẹ́tẹ́lẹ̀ àpótí wọn náà máa wà síbí, àwọn ló wà ń bẹ̀. Wọ́n tó bá lọ sánrí mọ́, you are on your own, tí ẹ bọ́ ọ̀nà sojú òní tiwa. Ẹ jẹ́ ká obìnrin, jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa, ká tọ́jú àwọn ọmọ wa, ká dẹ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n ní, "Mummy, it is older women that is doing worse much." Bẹ́ẹ̀ ni, òótọ́ ni o. Àwọn ìyá àgbàlagbà yẹn gan ni, àwọn ìyá yẹn, àwọn náà rà kúrà mú tán wó kó ọ̀sán gan dókiri. Ẹlòmíì ò mójútó ọmọ mọ́. Àwọn gangan ni tí wọ́n pọ̀ jù social media yìí. Àwọn ni o, àwọn náà máa bẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọ́n ní free time kan. Àwọn kan tẹ̀ tí wọ́n ti ṣí ṣọ́ọ̀bù kalẹ̀ bẹ́ẹ̀ báyìí, wọ́n ti ẹ̀ pa wọ́n pa kínní, wọ́n sì pè wọ́n mọ́ ibẹ̀ náà máa jókòó sí 24 hours. Ẹ múra sí i, ayé ọmọ gan o, ayé
Ẹ bá gbọ́ bí tí ìdí ti ṣe ẹlẹ́yà, Amẹ́ríkà ń bí ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, jẹjẹjẹjẹ, wọ́n mú ṣeré ni. Àwọn ọkùnrin máa ń móbìnrin ṣeré ń bí ni bíi ṣíkún.
Àwọn yẹn, àwọn ará wọn náà máa mú ṣeré bó mo ti ráyè dáadáa. Ah, Sister Àbíkẹ́, àwa tí mo ti ń lọ, mo ṣe fẹ́ lọ sùn ni. Ẹ wò ó.
Ṣíkún báyìí náà mú wọn ṣíkún.
So Ṣe é wà dáadáa?
Àwọn tó fẹ́ fẹ́ra wọn ṣẹlẹ́yà ni.
Mi ṣe ti gbọ́ message tẹ send mi gan, mi tí gbọ́, màá ṣe gbọ́ tí n bá bóyá alẹ́ tí n bá sùn, kí n tó sùn ṣá máa gbọ́. So kò sí wàhálà.